Ṣé bá ti ṣe máa bá lọ nìyí? Ìlú ò rọgbọ, ọba ò táṣẹ pa nínú ìlú wa yìí. A gbọ́dọ̀ wá nǹkan ṣe sí rògbòdìyàn tí ń bẹ nínú ìlú wa yìí. Àbẹ̀ní, Àbẹ̀ní, tí wọ́n mò ń bá wí? Ah, sọ fún mi ni wọ́n sọ nílùú sọ́sọ̀ pé mi ní ìdágìrì òpè làwọn mi sì ní bàtà ń ké lótú fẹ̀. Ohun tí bá ń ṣe ọ́ ní pàtó ni kò wí mi.
Àkànní.
Ọkùnrin ló ń ké sí.
Tí òun ti ń ṣe ní òótọ́ ohun tá à ń tí ò pọ̀ ni. Dákun jẹ́ n rò ó.
Ah, ọ̀rọ̀ ń yàbọ̀ kì máa ṣe ìmọ̀ràn yẹn kan.
Àkànní. Àrò rẹ̀ ní sọ mí.
Ah, ah.
Wò mí látòkè délẹ̀, sẹ́mi ìtọ́ ẹni à ń dẹni òfẹ́ kọ ni.
Ah, Àbẹ̀ní.
Àkànní.
Ah, ah. Ah, ọ̀rẹ́ wà lóbìnrin, ṣùgbọ́n ọ̀rẹ́ pọ́nbélé lèmi rẹ̀. Ah,
Àkànní mi.
Ọkùnrin ló ń ké sí.
Ohun tó bá tóni la fi ń wé ni.
Bẹ́ẹ̀ ni.
Ìwọ ọkùnrin ogun. Ọkùnrin ogun tí ń fogun larí. Àpáta tí ò ṣe kọlù. Ìdágìrì ọmọ tí ń bogun lẹ́rù.
Hey, Àbẹ̀ní mi. Bó ti ṣe ń kì mí báyìí, orí mi ń wú, orí mi ń wú. Ṣùgbọ́n Àbẹ̀ní, ọ̀rọ̀ tí ń bẹ́lẹ̀ yìí, a gbọ́dọ̀ na sùúrù tì í. Ah,
Ó fẹ́ kí n ṣe sùúrù.
Bẹ́ẹ̀ ni.
Sùúrù ni wọ́n ń ṣe tí wọ́n fi kórè aré. Sùúrù ni ọmọ ènìyàn ń ṣe tí wọ́n fi gbé sájò. Sùúrù tí gúnugún ṣe tó fi fá lórí.
Àbẹ̀ní mi, Àbẹ̀ní mi, ojú ń kọ́ orò, ojú sì ń kọ́ ẹni tí ń bọ̀ wá rò, láì mọ̀ pé ohun ìpèsè ń bẹ tòsí. Àbẹ̀ní, ní tòótọ́ mo nífẹ̀ẹ́ rẹ, ṣùgbọ́n mo ń dúró de àsìkò tí tó yẹ láti sọ ohun tó ń sọ fún mi yìí báyìí. Àbẹ̀ní, mo nífẹ̀ẹ́ rẹ.
Àkànní mi, ṣé pé o nífẹ̀ẹ́ mi?
Bẹ́ẹ̀ ni.
Ah, ó sì múnú mi dùn pẹ̀lú ọ̀rọ̀ tó sọ yìí. Ṣùgbọ́n tó bá dá ẹ lójú o, Àkànní, mo fẹ́ kó o dì mọ́ mi.
Kí n dì mọ́ ọ kọ́kọ́ rẹ bá lè balẹ̀. Ah, ṣé n dì mọ́ ọ?